Ònìyàn ní nǹkan bàjẹ́ ẹ, òní kò tó bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ òtún ní ó ní ọ̀kọ̀nà dí fún ònìyàn mi ló wà dé ọ̀bọ ẹ̀ fún. Ò ti gbàgbé ní ká bàjẹ́ ònìyàn yá pé ká fún èwò nà wú lọ. Tó à ẹ náyé kọ́ máa fi tsẹ̀kẹ̀ anu mú ẹ. Ká rojọ́ ní ewé kìnnì panẹ pé ògùn lọ. Ní ìdí yé ń bí anu díẹ̀ ẹsẹ̀ kò débẹ̀. Ènìyàn yìí fu anu lérí ẹ̀, ayé ń pa kàábà tó ènìyàn ń fọwọ́ kẹ̀dùn ẹ. Pé a ẹ sí àkíyèsí ní ọmọ kò yọ̀ bá gbà ní ẹ̀. Mọ̀ ọ̀nà yóò jẹ́ ní ọmọ ènìyàn wà bá yìnyẹn. Mọ̀ ènìyàn wà bá fàfọ́ ẹ̀ ń tẹ́ ayé kọ́ máa dà àgbo dàdà lọ́wọ́ ẹ̀. Gbogbo ajá yìí ń gbó lájà ẹ̀ kọ́ nà ń dá lóhùn. Ayé ń kó fu àfọ̀lọ́ ẹ̀, èsì yé yóò fún wọn ẹ̀ nà kọ́fọ̀ náà ń bá wọn lérí. Àwọn kò ní àwùyọ wọn díẹ̀, ènìyàn dìtẹ̀ déédéẹ̀ ní àwọn òwúkọ́ yẹ. Kàkà òkúté kọjẹ sèse ń kó tẹ́jú ta dàdà nù ni ó tse ni kò tí gbogbo ènìyàn náà bá jìyàn. Ńdí yẹ ni wọ́n jà lójú tẹ́. Bí àwọn kọ́ fàfọ̀ ẹ̀ fún ayé, àwọn kọ́fọ̀ náà ń bá àwọn lérí. Má bẹ́ẹ̀ nìkan lérí. Bí àwọn bẹ́ẹ̀ lérí lọ bá wọn lé ọmọ lọ́wọ́. Nídìí ọkọ̀ mọ̀ ènìyàn jẹ́ ní ẹ̀, ọkọ̀ sẹ̀ mọ̀ ònìyàn ejò ònìyàn ẹ̀. Àsáwọ̀ ní ọ̀pọ̀ láyé ṣe ìran oko ṣe ònìyàn. Ìran abàjẹ́ odó wọn kò ní odó. Anuyé ní odó wọn. Kọ́ wọn jọ ni wọn kọ́ bàjẹ́ ẹ lọ. Bẹ́ẹ̀ tí òfò ẹsẹ̀ kọ nà á yóò juju ẹ̀ tọ́jú. Ènìyàn fún anukọ ẹ̀ títí láéláé ni. Níbi à ń lọ ẹ̀ nà á kọjú sí. Ènìyàn à ń wọ̀ ẹ̀ kọ́ wọ̀n. Egi yẹn lè sọ ẹ̀ nà á ta lóko. Èfù yẹn kọ́gbọ́n. Àpéwọ̀n masukùn lẹ́kọ̀ọ́ mu kíkẹ́ bá ń pàdé wájú.